Gbà yóò ju ọlọ́run kọ́ fọ́.
Tàn kọ́ gbóúnjẹ wá o. Ọ̀wá làgọ́ yẹn wọ́n gbó kú mọ́ gbọ́ à. Ká ṣe nǹkan bí lónìí.
Ní sùn lóúnjẹ kó díẹ̀ sá.
Ọ̀ ìyá ń kà á tó kó rẹ́kẹ̀. Èmi ń ṣáájú débí. Èmi ń ṣáájú.
Lébà kó fẹ́ sí.
Ọ̀ká pé oúnjẹ mọ̀ kọ́ ọ̀nà òkú ilé ìwò.
Ọ̀.
Bí náà kó pé oúnjẹ ti wò. Ẹ ti wọ́n jẹ́ náà pé ti ilé yìí. Àjọ ìdí ń pè ká ọgbọ́n lónìí.
Yá ní sùn kó lóúnjẹ kó díẹ̀.
Ọ̀ ǹjẹ́ ẹ ti máa ọjọ́ ìtọ́lọ́ ẹ̀ ti jẹun nìyí.
Náà gbé oúnjẹ ké wá, èmi kò ní kó ìjẹ kan.
Títí látàárọ̀.
Èmi ní kó ìjẹ kan bí.
Òun wà ẹ̀jẹ̀ ní. Òun wà ẹ̀jẹ̀. Kò sí ẹnìkan nìkan gbà ṣáájú ńlá yín rẹ̀. Kò sí ẹnìkan.
Èmi ní kó ìjẹ kan. Ní ọ̀kókó gbà tí ní.
Níbi ọ̀kọ́ pín ti.
Èmi ní kó ìjẹ kan.
Oúnjẹ kọ́ láti wá.
Àfọ̀ ẹ̀ ń fọ ẹ̀ nǹkan jẹ̀ mí.
Ọ̀.
Bẹ́ẹ̀ sá fọ ẹ fún iṣẹ́. Ìní èmi ní kó jìjẹ kan.
Èmi ní máa jẹ gbà.
Ọya, ayé ní kókó jẹ
Oúnjẹ.
Ní ẹnìkan kò sí kó jẹ kó ti.
Ọ̀, èmi ní kó ìjẹ kan.
Ẹ máa bínú.
Ẹ káàbọ̀.
O.
Ẹ káàbọ̀.
O.
Ẹ sí kò.
Lomi oúnjẹ ìnáná tó ń sin ó di ẹ máa bínú.
Oúnjẹ ti ké.
Èmi ní jìjẹ wá.
Ní ọtún gúdúgúdú.
Èmi ní jìjẹ wá.
Àwọn àfa àjọ ló ń bèrè irun ẹ̀gbọ́n.
Kọ́bọ̀dé.
Èmi ní jìjẹ wá. Èmi ní jìjẹ. Èmi ní mo jìjẹ wá. Èmi ní mo jìjẹ wá. Èmi ní mo jìjẹ wá. Èmi ní jìjẹ wá. Èmi ní mo jìjẹ wá.
Nígbà wo yẹn lọ́ngbẹ̀ẹ́?
Èmi ní mo jìjẹ wá. Èmi ní mo jìjẹ wá. Èmi ní mo jìjẹ wá. Èmi jìjẹ wá.
Bẹ́ẹ̀ kò tẹ̀.
Èmi mo ṣiṣẹ́ wá.
Òkú ayédè.
Èmi jìjẹ wá. Èmi jìjẹ wá. Èmi mo jìjẹ wá. Jìjẹ wá. Jìjẹ wá. Jìjẹ wá. Jìjẹ wá. Èmi mo jìjẹ wá.